Ah, ọmọ Yorùbá, a kú oríire. Ọmọ Oòduà, a kú oríire. Ayọ̀ ti wọlé dé. Ó shock yín, ó shock mi náà. Ọmọ Yorùbá, a kú oríire. Mo fi Ọlọ́run búra fún yín, tí mo wá sọ yìí, oríire ni. Mo bẹ̀ gbogbo wa nítorí Ọlọ́run, gbogbo àwa tó jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ pé kílẹ̀ Yorùbá dá dúró. Ọlọ́run ti ṣe o. Àwa tó jẹ́ pé a nífẹ̀ẹ́ kílẹ̀ Yorùbá dá dúró, àwa tí a nífẹ̀ẹ́ pé kí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kó gba òmìnira, àwa tá dẹ̀ nífẹ̀ẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, ẹ bá mi send fídíò yìí kó dé gbogbo ibi tó mọ̀ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé ohun tí European Union sọ yẹn la fẹ́ o, ohun tí Amẹ́ríkà dẹ̀ sọ la fẹ́. Yes, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Ah, báwo ni ò bá ṣe da tó tó bá jẹ́ bàbá Tinubu lọ sí ìkíní fún wa? Báwo ni ò bá ṣe da tó? Ah, ẹ ṣeun o bàbá, ẹ ṣe o Jésù. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún owó kò tó fún yìí. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní táwa èèyàn tá a bá kọ̀ láti yìn òun, láti gbórúkọ òun ga, òun máa òkúta lásán lásán tí ò nítumọ̀, òun á gbé dìde, òun á ní kó bẹ̀rẹ̀ sí ní yin òun. Agbára Ọlọ́run, ọ̀ọ́ni fi wá rọ́pò òkúta. Ah, eléyìí gbẹnu tán. Ọjọ́ tá à ń retí ti dé. Ọmọ Yorùbá, lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká máa kí wa kú oríire lẹ̀. Yes, tí n bá sọ bẹ́ẹ̀, mo mọ tí mò ń sọ, mi ì sì sọ. Ṣé gbogbo wa la mọ̀? Ẹ wò, kí n tó bẹ ẹ kẹtẹ ọkọ pin kó lọ. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo àwọn tó ń yínmú sí wa, ẹ jẹ́ kó mọ̀ wípé bàbá Akíntóyè ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ send fídíò yìí sí wọn, ẹ jẹ́ kó gbọ́, kó lè mọ̀ wípé ibi tíyàn fojú sí gbà míì, ọ̀nà lè má gbàbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti fojú pé bàbá Akíntóyè olóṣèlú ni wọ́n, Ìgbò bàbá mi lè sọ nígbò olóṣèlú ni wọ́n, wọ́n ń tọmọ Yorùbá ni wọ́n ṣe kíní kan kìnìkan ni. But lọ́jọ́ tòní yìí, gbogbo àwọn tí wọ́n sọ wípé Nàìjíríà ò ní pín, a máa dá dúró ni, ẹ̀wọ̀n Nàìjíríà ní kíní kan kìnìkan ni, I have a bad news for you. Bẹ́ẹ̀ ni, I have good news fún àwọn tí wọ́n nígbàgbọ́ nìkan tí bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá olóyè Sunday Igboho, àwọn tó nígbàgbọ́ nínú leadership wọn, ó súnmọ́ bí kò wá gbọ́. Ó ti ṣẹlẹ̀ now. Gbogbo wa la gbọ́ àwọn awuyewuye tó ń lọ. Mo sọ fáwọn èèyàn wa, mo ní kámẹ́ríkà bá wọlé, ó máa pè wá. Kò sí nǹkan tí ò bá ṣẹlẹ̀ ẹ, ó sì máa pè Yorùbá, because ìdí tí a ṣe ń pariwo pé kámẹ́ríkà wá torí insecurity ni. Àṣọrọ̀ ti kọjá insecurity báyìí o. Yorùbá bọ̀, wọ́n ní nígbà míì àṣe ní á sì máa ṣera ẹ̀. Kẹ́yìn àgbàlẹ̀ Yorùbá bọ̀, ẹni tó bá yẹ ká ṣoore fún tá a ṣe fún, Ọlọ́run agbẹ́lòmíì dìde. Ó ti wá ṣẹlẹ̀ báyìí nísìnyí. Ọ̀rọ̀ yìí kò tiẹ̀ kí wá ń ṣe ọ̀rọ̀ ọmọ Yorùbá mọ́, kò ń ṣe ọ̀rọ̀ state mọ́, débi pé kò ń ṣe ọ̀rọ̀ Nàìjíríà mọ́. Yes, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa yìí, mo ń sọ pẹ̀lú ìdùnnú àti ayọ̀. Inú mi dùn, ayọ̀ mi kún nígbà tí mo rí àwọn nǹkan tí mo fẹ́ gbé jáde yìí. Ó dẹ̀ ṣeé ṣe kẹ́ má gbọ́ lẹ́nu ìwé ẹ̀, torí pé kí ni, kò ń ṣe gbogbo èèyàn náà ló make research bí màá bí ṣe make. Àwọn kan dẹ̀ wà tó make research jù mí gan lọ, but ìbẹ̀rù kò lè jẹ́ kí ẹ nǹkan tí wọ́n encounter ń tọ́ padà rí, ìbẹ̀rù lè jẹ́ kó sọ síta. Ọlọ́run dẹ̀ ṣe. Nígbà tọ́lọ́run máa ṣiṣẹ́, ó ṣe láṣẹ pé ni ọ̀hún tiẹ̀ nígbà tí dárúkọ ẹ̀ lágbájá mọ́, tàmẹ̀dù mọ́, kinní kan mọ́, torí pé kí ni, Ọlọ́run ti ṣe tiwa. Now, ẹ bá mi listen sáwọn nǹkan tí mo fẹ́ kà síta yìí, and I have the media evidence. Mo ní evidence.
Eléyìí ò kì í ṣe editing tàbí AI àbí kankan. No, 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 no. Eléyìí tí mo fẹ́ sọ yìí, confam ni, àpá àti ìsọkúsọ. Now, wọ́n pò òyìnbó kan ní Gunther Feligeni John. Wọ́n pè ní Gunther Feligeni G John. Wọ́n ṣá orúkọ yẹn lọ bí àwọn Germany ní ṣá. Ẹ̀yin tẹ́ bá gbọ́ orúkọ yẹn, ẹ ti mọ̀ pé àwọn German ló máa sábà jẹ́ orúkọ yẹn. Bó tẹ̀ jẹ́ pàdé Germany, ṣùgbọ́n àmọ́ tó ń lọ níbẹ̀. Now, ó come to conclusion. Àwọn EU, European Union àti America continent, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣàwọn kó àwọn ọjọ́ àwọn tó jẹ́ world power. Gbogbo ayé ló gbọ́ pé lánàá lánàá yìí ni wọ́n ṣe ìdájọ́ ṣé wọ́n máa wá sí Naija àbí wọ́n ní wá sí Naija. Wọ́n sì wà lórí ẹjọ́ pé ṣé ká lọ àbí ká má lọ ní nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State yẹn ṣẹlẹ̀. Bí ẹ ṣe tún wá ṣẹlẹ̀, ó wá trigger mọ́, ó trigger more power. Ṣé mọ̀ pé Ọlọ́run ló ní kó ṣe live stream bẹ́ẹ̀ yẹn? Ká ní church yẹn ò ṣe live stream ìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara yẹn, ẹ ká ní wọ́n ṣe live ni, ó possible kí wọ́n deny pé àwọn tó wà yóò ṣe Fúlàní. Ah, ṣèbí ogun alágbọ́kọ̀ tí mma tó ń ṣe fíìmù tó jẹ́ ọmọ Kwara yìí, Ìyá Ìbejì olùkọ́ tó máa ń pè tàbí tó pera wọn. Wọ́n máa ń láti máa attack First Lady Kwara State because allegedly, a gbọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé First Lady sọ pé attempt ni wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n wọn ò ṣe. Ìyẹn ní túmọ̀ attempt. Wọ́n máa ń jáde pé ẹ kọ́dà padà pé bí òun wà ní àwọn tí wọ́n tọ́pa nǹkan kan. Ó ṣàṣọ ilẹ̀kùn tó bá possible kí n tó play video ìtọ́ máa lọ bẹ̀ fún yín. Now, àwọn world power ti wá come to conclusion nìsín. Wọ́n ní ọ̀rọ̀ security Nàìjíríà ó ṣe kókó, human rights ó ṣe kókó, tí àwọn ẹ̀mí ọmọ ènìyàn ó jọ àwọn lójú. Ìdí nìyẹn tó yẹ jẹ́ wípé àwọn ẹranko gan, àwọn máa ń treat àwọn ẹranko bí ọmọ. Tẹ́ bá dẹ̀ wọ́n parọ́, òyìnbó wọ́n máa ń ajá tó pé àwa kí ló kàn nígà tó bá rájá bí wọ́n ṣe máa jí gbé àbí tó máa lọ rà tó máa pa jẹ náà máa lé. Ṣéèyàn gbọ́dọ̀ tó ajá ẹ̀ lẹ́yìn kára bá bí kéèyàn tó ajá ẹ̀ lẹ́mìí òǹdù òrìlé nìyẹn. Now, òyìnbó yìí wá sọ̀rọ̀ láàrin gbogbo wọn. Ó ní kó wò ó, ojú tóun fi ń wo kínní ó yàtọ̀ sórí Donald Trump fi ń wò ó. Ó wá pe Donald Trump allegedly, ó ní yá, wò báyìí, wò báyìí, wò báyìí, ṣé a ò lè pín Nàìjíríà sí ọ̀nà méje ni? Ẹ believe àbí? Gbogbo nǹkan ẹ wò, ẹ̀rí máa jẹ́ mi nìṣó, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ẹ lè má rí kà báyìí bọ̀, màá kà fún yín kẹ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ làwọn people yẹn ti pín Nàìjíríà sọ́nà méje. Ẹ máa gbọ́ o, wọ́n wá ṣe bẹ́ẹ̀ nìkan o. Ẹ jẹ́ kí n ka àwọn nǹkan tó kọ kó tó débẹ̀ yẹn. Lẹ́yìn tí mo bá fi eléyìí rán yìí tán, màá tún wá ó tún láṣìírí kan tí mo máa gbé jáde fún yín. Màá dẹ̀ jẹ́ iṣẹ́ bàbá wa olóyè Sunday Igboho, màá jẹ́ fún gbogbo ọmọ Yorùbá all over the world. Now, kó tó débẹ̀ yẹn, torí tí bá sáré sọ ti bàbá mi olóyè Sunday Igboho yẹn, ó ṣeé ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó jáde kó má gbọ́ nǹkan tí mo fẹ́ kó gbọ́ yìí. Now, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ má yẹ ká fi tí ọ̀tẹ̀ gbọ́ o, ẹ má yẹ ká fi tí ọ̀tẹ̀ tàbí tí àbòsí, ẹ má yẹ ká fi gbọ́ fídíò yìí nítorí Ọlọ́run, ẹ fi gbọ́kọ̀ ẹ jọ. Now, orúkọ òyìnbó yẹn tí mo kọ́lẹ̀ tí mi rí kà dáadáa lẹ́ẹ̀kan, orúkọ ẹ̀ is Gota Felingajan, not John, is Jahn, Jahn, Jan Gora Gora Gona Felingajan. Ó ní meet ex Nigeria. Kí ló máa lo ex fún? Ohun tó bá ti kọjá.
Bí kò sọ pé ex-servicemen, ex-teacher, ex-mechanical instructor, ex, àwọn kan tó bá jẹ́ ex, even relationship obìnrin àtọkùnrin, tí ex bá ti wà bẹ́ẹ̀, wọ́n fẹ́ra wọn mọ́ nìyẹn. Ẹ máa gbọ́ o. Meet, ó ní meet, meet, meet ex Nigeria, full stop. Meet ex Nigeria, ex, ex, n tó ti kọjá, meet ex Nigeria, tó túmọ̀ sí wípé kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ ní ọ̀dọ̀ wọn. Wọ́n ní meet ex Nigeria, the ex-Yugoslavia of West Africa, ex-Yugoslavia of West Africa, same as with EM XYU XU. I propose seven successor states. Ẹ máa gbọ́ o. I propose seven successor states in order to have a peaceful dissolution of Nigeria. I propose to agree on the border of the seven new states here on X. Wọ́n ti fẹ́ sọ. Please consult and feedback to me. Ó wá ya map. Map yẹn ni ẹ̀ ń wò yìí. Ó sì pa kí lẹ ti gbọ́. Map yẹn lẹ̀ ń wò yìí. Ó wá ní successor state of ex Nigeria. Ó ṣà ń tẹnumọ́ ex yẹn. Gbogbo ibi tó ti ń kọ Nàìjíríà ló fi ex sí lẹ́yìn, tó túmọ̀ sí pé àwọn people yìí, wọ́n ti mọ àwọn nǹkan kan táwa ò mọ̀. Wọ́n ti ṣe àwọn nǹkan kan tí ò tí hàn sáwa. Yà, ẹ máa gbọ́ o. Successor state of ex-Nigeria: Hausa Republic, Odùduwà Republic, Niger Delta Republic, Biafra Republic, then Middle Belt Republic and Hausa Republic. Gbogbo ẹ̀ ṣá, ẹni ẹ list méje, seven. Ó ní àwọn ọ̀nà yẹn ní káwọn pín Nàìjíríà sí, tó túmọ̀ sí wípé wọ́n ti jókòó bí Nàìjíríà ṣe fẹ́ pín tẹ́lẹ̀. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pàrà ló fẹ́ ràn bọ́ǹbù lọ́wọ́. Ẹ máa gbọ́. Now, àwa tí ń bẹ bàbá Tinubu láti jọjọ́ pé ó máa dá tó bá jẹ́ ẹ̀yin lè máa pín Nàìjíríà. Ó dẹ̀ sì possible báyìí, torí àwọn European Union kọ̀ọ̀kan tí wọ́n ń sọ̀rọ̀ yìí nísìn, wọ́n lè má tètè wá. Kódà wíwá wọn lè má jẹ́ ní ọ̀sẹ̀ yìí mọ́, wíwá wọn lè má jẹ́ ní oṣù yìí mọ́, kó lè dùsù tó ń bọ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ pín. Tẹ bá pín Nàìjíríà nísìnyí, gbogbo ayé ló máa ṣe ránkàdédè sí. Tí ẹ bá pín wa, tẹ ní kóníkálùkù máa bá tiẹ̀ lọ nísìnyí, mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín, iyì, it will become a what? Ẹ jẹ́ kí n ka ìwé yẹn fún yín. Wẹ́, mò ń bọ̀, kí má ti dé ogun bẹ̀ yẹn. Wọ́n ti pín sí méje. Àwa ń bẹ bàbá Tinubu, a tún fàsìkò yìí tún bẹ̀ wọ́n again pé bàbá Tinubu, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ wo ọwọ́ táwọn Haúsá náà sí, ẹ wo ọwọ́ táwọn Fúlàní náà sí yìí, wọn ò náwó ọ̀fẹ́ sí yìí. Tẹ́yìn gbọ́dọ̀ mọ̀ bàbá wa tẹ́ mọ̀. Ẹ wo bó ṣe ń ṣàwọn ọmọ yín, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn pàkúpà, and they are not remorseful. We should not be living with this type of people. Oníkálukú máa bá tiẹ̀ lọ. Ó wá sọ, ó continue, wọ́n ní border méje ló dẹ̀ gbọ́dọ̀ wà, seven border. Ṣé mọ̀ pé president Kenya sọ̀rọ̀ kan gbà kan tó ní ẹ gbogbo Áfíríkà pẹ́pẹ́sẹ́ o, kò gbọ́dọ̀ sí border, passport kan ní gbogbo gbọ́dọ̀ máa lò, gbogbo gbọ́dọ̀ jọ wà bí ọmọ ìyá. Ṣùgbọ́n àwọn eléyìí sì wọn ò bá wọlé. Wọ́n ní seven states, seven country ló gbọ́dọ̀ jáde.
Látara Nàìjíríà ní kíákíá, tó túmọ̀ sí pé àwọn kan ti fẹ́ gbé iná láàárín àwọn òyìnbó yẹn ni o. Tó bá dàbí irọ́, account ẹni tí mo ti ń sọ̀rọ̀ yìí ṣẹ́yìn náà ti kò sí, má jẹ́ kí wọ́n gbọ́ ńbẹ̀. Gunther Fehlinger ṣẹ́rí, ó wà lórí Twitter bẹ́ẹ̀ débẹ̀ ń sin ẹ̀rí. Now, kò wá ṣòun nìkan ló sọ̀rọ̀, kò ṣòun nìkan. Ó ní kan tí mi ti dárúkọ náà, àwọn country yẹn, Kwararafa Federation. Ẹ máa gbọ́ òkè tó àwọn kìíní yẹn kà again: Hausa Republic, Kwararafa Federation, Middle Belt Republic, Odùduwà Republic, Niger Delta Republic, Biafra Republic. Kí ló wá dé tí wọ́n fi sọ wípé Kwararafa Federation? Ìyẹn ò tiẹ̀ tí ì fi bẹ́ẹ̀ ṣe kíní fún wa, ẹ̀ka sì gbìyànjú sí pé kan for now. Now, wọ́n wá sọ kankan, wọ́n ní ideology àwọn nìyí o. Now, òyìnbó mi náà tún wá sọ̀rọ̀ lára àwọn, allegedly, a gbọ́ pé lára àwọn American Congress ni òun náà kọ̀ kọ̀ọ̀kan síta. Ohun tó kọ, gbogbo àjọ máa fi tiwa gbọ́ nísinsìnyí bọ̀. Kó tó débẹ̀, ẹja sáré bí ẹ̀ka ìpolówó ọjà. So now, ẹ jọ, ẹ ká sáré jọ gbọ́ tó ṣe kókó, ká dira o, ẹ má jà tanra wa o. Ah, ẹ má bínú, Bluetooth yẹn ti kú.
Olùsàdé ní pẹ̀lú abáwọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò, sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn. Bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrun. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó, oṣù òróró sùmàlú lórí ọ̀kẹ́rẹ́ ojú oorun fún àkókò rere ní tiẹ̀ ní ìjà ìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì òògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í bóyá olóko ní ògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ́ lọ.
Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn, tó yẹ pé ìwọ tó bá fẹ́ gba ìgbélùú kò lórí aya, ó fẹ́ rúbọ kàkà tí ń kagún láyà, ó fẹ́ ṣe àdó, anything spirituality, ògùn tajà ní o, afàrò ní o, awọ́rò ní o, ohun ojú Ọlọ́run fọmọ, anything spirituality, tàbí ó fẹ́ dira, ó fẹ́ dọmọkùnrin tán pátápátá. Mo máa ń sọ, mi ì mọ bàbá yẹn rí, ṣùgbọ́n iṣẹ́ tó dáa tó ń ṣe ló ń polówó wọn lọ́dọ̀ tèmi, kò jù bẹ́ẹ̀ lọ. Atátó iyọ̀ ọ̀dùn ni bàbá Máyégún. Now, ẹ jẹ́ máa bọ́rọ̀ ẹ̀ bọ̀. Ọmọ Yorùbá, báwo ni Yorùbá ṣe wá da tó kó jẹ́ bàbá Tinubu ló máa ní kó ní kálukú máa lọ? Historically, he will be recognized forever and ever. Ọlọ́run nísìnyí, ẹ wá wo ibi tí nǹkan yìí ti fẹ́ wá, ibi tó ti fẹ́ wá yìí nísìnyí. Á má ṣe o, ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ àtúnṣe dókè ọ̀hún.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólá Bitter Tea.
Rà àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea gbẹ̀lura kò rí yàtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà Láàólá Bitter Tea nìyẹn. Ìwọ tí nǹkan ọmọkùnrin ò bá ṣe dáadáa, ìwọ tó ní kidney problem, anything tó bá ti jọ máa ń sàn, Láàólá Bitter Tea, ẹ pè nọ́mbà wọn, a lè fọ́ wọn sọ̀yà. Ìwọ tí nǹkan ọmọkùnrin ò bá jù báyìí lọ, tó fẹ́ kó tó bí size tó fẹ́ in week, tó dẹ̀ ní any side effect, tó fẹ́ pẹ́ lórí ẹ̀, àdódùn tó fẹ́ máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, Láàólá Bitter Tea òun ló lè ṣe o. Nicki Minaj, ìkan náà àwọn entertainer Nàìjíríà tó tẹ́ pé owó tó ní, tó bá kó gbogbo àwọn artist wa Nàìjíríà, tó bá kó gbogbo wọn papọ̀, owó ẹ̀ ò tí ì bá wo Nicki Minaj nìkan. Ó gbọ́ pọ́n pààyàn ní Nàìjíríà tí ò ṣèlú ẹ̀, ó dìde, ó lọ United Nations, ó pariwo síta. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ actress tiwa ní Nàìjíríà, kí lákọ̀ ti jáde sọ reality nípa bó ṣe ń pa àwọn èèyàn, ó jẹ́ problem fún yín. Èwo nu yín ló lógo, ló ní fame, tó lówó, tó ní everything tó Nicki Minaj? Ẹ ti gbàgbé pé ẹ̀yin Yorùbá Hollywood, ẹ ti gbàgbé pé àwọn ọmọ Yorùbá làwọn wo fíìmù yín. Àìbẹ́ẹ̀kọ́, Fúlàní máa ń pa wá nílẹ̀ Yorùbá. Ẹ wá lè dá sọ́rọ̀ kẹsàn tó jò tọ̀rọ̀. Davido nìkan ni mo sì sọ pé ó yẹ big artist tí mo rí tó sọ̀rọ̀ síta, tó condemn bó ṣe ń pa àwọn èèyàn yẹn. Davido ti sọ̀rọ̀. Tí Davido bá wá sọ̀rọ̀, táwa lẹ́yìn tó kù tí ẹ̀ lè sọ̀rọ̀? Who are you guys now? Ṣẹ́rílẹ̀ ayé yìí, law of karma kò ṣe escape. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n pa arábìnrin kan ní Dayọ̀ Abíọ́lá Wúràọlá. Ó jẹ́ ìkan nínú àwọn tí àwọn Fúlàní olóṣèlú tó ń fún lówó, tó ní kó máa yìn wọ́n, kó máa praise wọn, kó máa ṣe ránkà dédè, kó máa sọ pé kò sí genocide. Ẹ máa gbọ́ comment to comment last: "I am in Nigeria and I am a Christian. I am not facing any genocide or existential threat. God bless Nigeria. May President Bola Ahmed Tinubu succeed." N tó kọ, n tó update last lórí kìíní ẹ̀ nìyẹn o. Nígbà tó lọ́ọ́ máa mú kọ́ chọ́ọ̀chì tí wọ́n ti lọ pa àwọn èèyàn Kwara, ó wà níbẹ̀, ó wà náà tí wọ́n pa, ó wà náà the same ISWAP tó ń defend, ó wà náà tó pa ní Kwara yìí. Ṣètìwárí ní sí pé law of karma now. Kí n tún sáré dé bíbáyìí. Ah, ẹ̀yin abiyamọ ayé, ọjọ́ alẹ́ yín, ọjọ́ alẹ́ wa àníráre o. Kábíyèsí Elédùmarè. Mo fẹ́ gbé fídíò ìyá tó bí Fáyọ̀ṣe, mo fẹ́ play fídíò Ayọ̀ Fáyọ̀ṣe, ìyá wọn. Mo fẹ́ gbé fídíò wọn jáde, ẹ gbọ́ tí màá tiẹ̀ lè play gbogbo ẹ̀ tó play díẹ̀ bẹ́ẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹbí mi, ẹ kú ìrọ̀lẹ́ ẹ̀yin ẹbí wa lọ́tùn àti lósì, ẹ kú ìrọ̀lẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà rere tó ń bọ̀, Ẹ kú ìrọ̀lẹ́ ẹ̀yin ikọ̀ àti ìrìnjú gbogbo.
Àwọn ìṣòwò Nàìjíríà.
Èmi ni Olúfúnkẹ́ Victoria Fáyọ̀ṣe Olúwayọ̀ṣe. Ṣẹ́ni tó ń ṣe ìyá Ayọ̀ Fáyọ̀ṣe, èmi nìyá àwọn ọmọ lókè àfẹ pẹ̀lú àwọn àbúrò rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má wò mí níran, ẹ bá mi dá sí ohun tó ń ṣẹlẹ̀. Ẹ má wò mí níran, ẹ bá mi dá sí i, ẹ bá mi gbàdúrà sí i. Ẹ̀yin bàbá bàbá gbogbo, ẹ̀yin màmá màmá gbogbo tẹ́ ẹ̀ gbọ́ mi, ẹ̀yin abiyamọ gbogbo, ẹ̀yin abiyamọ, ẹ dákun, ẹ má wò mí níran. Ẹ̀yin ikọ̀ àti ìrìnjú Olódùmarè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ má wò mí níran, ẹ má wò mí níran. Mo ní ìdádúrà yín, mo ní ìjẹ́. Ẹ dákun, ní àkókò yìí, ìjì lélẹ́yìí ni ìjì ní tí ìjì kó kẹ́rù ẹ̀ kó lọ kó padà.
Tí ò bá ṣe ìjì, ọmọ ọmọ àwa máa bá máa sọ pé wọ́n ń bọ̀ wá lébi jáde kékeré kékeré kékeré. Ìjì kì í ṣàwọn àwọn tí ò gbẹ̀ta bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ọmọ tá a ti tó ti lóyún tó ti gbọ̀gbẹ̀.
Ìyá gómìnà Can you imagine?
Ẹ́
Ìyá yẹn pariwo síta.
Bí o kò tó
Ìyá tó bí ex former governor Èkìtì Fáyọ̀ṣe.
Mo bẹ̀ yín. Mo bẹ̀ yín o.
Ìyá wọn ló sọ̀rọ̀.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á tì yín lẹ́yìn. Ẹ̀ní jìyà, ẹ̀ní jìyà lórí ọmọ, kẹ́ tó wá máa jìyà lọ́wọ́ ọmọ. Ayé yóò ní bàjẹ́.
Lọ́wọ́ ọmọ ọmọ.
Ẹ̀yin abiyamọ abiyamọ kì í túmọ̀ ní gbéyàlé wa.
Ìyá yẹn sunkún síta ni.
Lópin ọdún, ayọ̀ la máa fi ṣe. Ọdún tá à ń wò yìí, ọdún tá à ń wò yìí, ayọ̀ la máa fi wọbẹ̀, ayọ̀ la máa fi ṣe. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, yóò dára fún yín. Ògo ni fún Ọlọ́run wa. Bàbá wa ọ̀run, bàbá ti ń gbàdúrà fún mi, Olúwa, àdúrà náà kó máa gbà fẹ́yìn náà. Bẹ́ẹ̀ ni kó rí. Àní ṣòfò ẹ̀mí o, àní fojú sọ́kọ́ àwọn ọmọ ìyá, àní fagbàrún ẹ̀wọ̀n. Ọ̀run á bá wa gbé wọn ró. Olúwa, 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 dìde fún ìrànlọ́wọ́ mi, ṣàánú mi, ṣàánú gbogbo abiyamọ, gbọ́ àdúrà wọ́n jà fi ìyà gbẹ̀yìn ayé o. Jésù Olúwa wa, àmín, àmín.
Àmín Jésù. Ìyá Fáyọ̀ṣe nìyẹn o. Can you imagine? Kẹ́ lè mọ̀ wípé àwọn gómìnà ìgbọ́n fún ara wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ń tọ́jú ilé, wọ́n lè máa ṣàfihàn ayé ìta. Now, woman kan ti pariwo síta torí pé wọ́n pa family ẹ̀. Kí kíní tó kan family lè àwa tá à ń ṣe ìwádìí tó ti ń pariwo síta tipẹ́tipẹ́. Òun àtàwọn yòókù tó ń jọ ṣe Nollywood, wọn tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé nǹkan tá à ń sọ ní ìtumọ̀ sáwọn. Now, ó ti ṣẹlẹ̀ sí ó yẹ
Yeah, this video is to directly address the press release on the First Lady of Kwara State this morning regarding the bandits attacking Eruku.
Bandit àbí terrorist?
My name is Oluwabukola Grace Awoyemi. I'm from Eruku Town, Ekiti Local Government, Kwara State. Ma'am, the information you got from the Kwara State Police is Is false, ma'am.
False.
And because this involves my people directly. This is
Ìyẹn ló ṣe ń sọ̀rọ̀.
This has to do with my people. It was a successful attack. It was an attack, not an attempted attack, ma'am. We all saw the video. They were streaming live while the church program was going on when the bandits came in, and a lot of people were abducted. I'm so much pained when I saw the release that it was an attempted attack and nothing happened to anyone, and some people are in the hospital right now. Three people are dead now, right now. I've spoken to a lot of people from my town, my cousins, my uncles. Presently, my cousin, like three, four of my cousins are in the bandits' den. They are there right now. They've been abducted. Evangelist Titi Balogun, she's right there. She's my mom's younger sister. Ebenezer, I know, is presently there. That's my cousin's son. So it was a successful attack. It wasn't an attempted one. I'm so pained right now. This is not a happy video. Because if something like that happened and what is the direct opposite of what happened is what is being reported. It hurts me. Everybody is crying in my town now because we can't find them. We don't even know if they will be found dead or alive. So it will be very painful if you are seeing what I saw on your page now. Please, ma'am, that report is false. It totally contradicts what actually happened. People are dead. Three people are dead right now, and countless people, many, I don't even know their number, that have been abducted now. Please save us. We don't know what to do right now. This is not in open land alone. The whole of Nigeria, we need help. We need help, ma. Please, ma. The information you got and that is being posted on your page right now is not true. It is Us now. This is the truth I'm giving directly from the source. My name is Oluwabukola Grace Awoyemi. I'm from Kwara State. I'm a Nollywood actor and I'm lending my voice on behalf of my people. Thank you.
You can lend your voice now on behalf of your people because your people were among the people that were jí gbé. Ẹ wo àtijọ́ tí wọ́n ti tí Fúlàní ti ń ṣe owó fún wọn ní Kwara kò jáde. Ẹ tí ẹ lè mọ̀ kọ́ ọmọ Kwara, kẹ́ ẹ lè mọ̀ kọ́ ọmọ Kwara ni. Wọ́n wá àwọn ìyá oyè tó kan ará Ìbàdàn, ó wá kan ará Ẹdẹ nísìnyí, ó wá ń para. Tí à sọ fún gbogbo yìí ni kẹwàá fáwọn Fúlàní, everybody ló máa fún ní breakfast. Àfàrà tá a bá sowọ́pọ̀, tá a jára wa, tá a lé wọn dànù tí wọ́n dé sàkání wa.